Oríṣiríṣiì ìpele àti ìran ni àwọn akíkanjú fún orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti lo òógùn àti ẹ̀jẹ̀ wọn fún dídáààbò bo orílẹ̀-èdè àti ìfìdímúlẹ̀ àlàáfíà pẹ̀lú ìṣọ̀kan. Lára wọn ni wọ́n jà nínú ogun àgbáyé, ogun abẹ́lé àti àwọn oríṣiríṣiì iṣẹ́ gẹ́gẹ́ bíi ológun láti lè dáàbò bo àwọn aráàlú. Millicent Francis, tó jẹ́ ọmọ ọdún 34 tó tún jẹ́ ìyá ọlọ́mọ méjì, ni ó di opó ní ọdún 2013 nígbà tí ìbọn bá ọkọ rẹ̀ ní ojú ìjà nígbà tí wọ́n fẹ́ẹ́ lọ́ọ́ gba àwọn ọmọbìnrin tí wọ́n jí gbé ní Chibok sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni Patience Okon, tó jẹ́ alákòóso àwọn opó ní báráàkì ti Alámàlà làbẹ́òkúta, àti Belinda Ayọ̀wọlé, tí wọ́n sì ń sapá wọn láti lè ṣe ìtọ́jú àwọn ọmọ tí àwọn ọkọ wọn dà sílẹ̀ nígbà tí wọ́n ṣubú ní ojú ìjà.
2014 ni ọkọ mi ti papòdà. Then ọmọ mẹ́rin ni mo bí. Nínú mẹ́rin yẹn, mẹ́ta ti parí school, kò sí kankan tó ríṣẹ́. Méje, ìkan ti lọ serve, ìkan ṣẹ̀ fẹ́ lọ serve báyìí nísìn, but kò síṣẹ́.
Alága àjọ àbọ̀dé ológun ní ìpínlẹ̀ Ògùn, Olùmúyíwá Orúkọ̀tàn, àti àwọn àbọ̀dé ológun tó kù ni wọ́n sọ pé ìjọba ń sapá lóòótọ́, wọ́n sì ń gbé àwọn ìgbésẹ̀ láti rí i dájú pé ìgbáyé-gbádùn àwọn àbọ̀dé ológun àti àwọn òṣìṣẹ́ ológun ṣì ń tẹ̀síwájú, ṣùgbọ́n wọ́n ní ìjọba tún sì lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Lẹ́nujọ́ mẹ́ta yìí, tí àwọn èèyàn wo ò bá jáde lọ, wọ́n ń rẹ́tọ̀ wọn gbà kán má máa jẹ́ ó rí bẹ́ẹ̀. Ẹni tẹ́ fẹ́ san ₦100 fún, tó ti wá fi 7, 8 naira tó fi wá wá ọ̀nà ẹ̀tọ́ ẹ̀, ẹ̀tọ́ tí olórí ogun bámbam tó ti sọ pé ẹ san fún wọn ni.
Ìpín ẹ̀ orílẹ̀-èdè tí nǹkan ìjagun ò bá tó, ewu ńlá ni wọ́n wà. Ṣùgbọ́n àdúrà táwa ń gbà òun náà ni pé kí ìjọba rà kò wá sí bọ́n ṣe lè rà tó ṣe pọ̀ tó àbí tó ṣe máa wúlò tó. A gbàdúrà pé ká lò, torí tí a bá lò ó, tá a rà tí a lò ó, ìtumọ̀ ẹ̀ ni pé àlàáfíà ti jọba pátápátá.
Àwọn àbọ̀dé ológun àti àwọn mọ̀lẹ́bí àwọn tí ó ti ṣubú ní ojú ìjà yìí ni wọ́n wáá rọ àwọn tó lè kàn láti mú ìgbésókè bá ọ̀nà láti ṣe ìtọ́jú wọn.
Tí ò bá ṣe Ọlọ́run tó dúró tì wá látìgbà tí ọkọ wa ti papòdà, kò sí a ní nǹkan kan tó jẹ́ pé a ní any help from anywhere.
Àwọn tó lè kàn sọ pé ojúṣe mùtúmùwà ni láti rí i dájú pé ìtọ́jú àwọn mọ̀lẹ́bí tí àwọn akin akíkanjú yìí fi sílẹ̀ jẹ́ ojúṣe gbogbo èèyàn. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.